Sípò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Afẹ́nifẹ́re, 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 Afẹ́nifẹ́re. Ẹ ṣé púpọ̀, ẹ jẹ́ ká jókòó.
The recent spate of insecurity in the southwest, as well as the region's perceived long years of misrule, has continued to renew the clamor for a restructured Nigeria as a way to curb insecurity and injustices. Speaking at the inauguration of local government chapters executive of Afenifere Oyo State and public lecture, one of the guest lecturers, Nigeria's former ambassador to the Philippines, Dr. Yemi Farounbi, while calling for a united front, said the amalgamation of Nigeria is a disservice to the Yoruba race.
It isn't that Nigeria is unstructured, it is that Nigeria is badly structured. And that there is a very urgent need to correct that poor structure so that it can allow us, all Nigerians, to reach the maximum of their creativity and resourcefulness.
He however said time has come for a restructured Nigeria where the resources will be distributed equally.
Federalism is a coordinate relationship, it's equal. The federation unit must be seen as equal to the center. They are not subordinate, they are not inferior, they are not pupils while the center is the headmaster. No, they are equal. So you have to restructure the power, particularly also the funding. The region, you produce your natural resources, you keep 50% of the money, you give 20% to the federal government, you keep 30% into a distributable pool.
Also speaking, another guest lecturer, Dr. Akin Onigbinde, while tracing the history of Afenifere, said the Yoruba race must ensure that they are not divided along party and religious lines.
Those of us that are in Yoruba, those people that were the leaders of Yoruba land that time, formed this association in order to take care of the realities of Yoruba land. That was post-colonial. It is not the difficulties and the challenges of that time that we are facing now. It is not the difficulties of today that we shall face tomorrow. So that is the reason why, as society evolves, so also our responses should also evolve. Are unanimous in being in AG that time. That unanimity cannot continue now. You have so many people in Afenifere who belong to different political associations. They have a right to associate, but we must not break together. I mean, we must not break apart on account of differences in religion and differences in political association.
Earlier in his welcome address, the Afenifere Oyo State Chairman, Dr. Gbola Adetunji, called on the Yoruba race to resist the injustices done to them.
Well, the major assignment and the major belief of Afenifere Oyo is that we should fight until we get a restructured Nigeria. What is most important to us is that the principle of equity should be followed in Nigeria. We are saying that Afenifere says anybody that the Afenifere will endorse must say openly, categorically, that he wants to restructure Nigeria.
No doubt, ensuring stability and development in the country will be of benefit to the citizenry regardless of their ethnicity. Ayodele Fakeye, ITV News.
Wọn àti méjì bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin náà wá fi ẹgbẹ́ ojú mú bí ara iye political party tó wà nísìnyí. A sì lè sọ pé ẹlòmíì bẹ tá a mọ̀ pé ọmọ Afẹ́nifẹ́re ó sì wà ní APC. Àwọn míì bẹ tó yẹ pé Afẹ́nifẹ́re wọ́n wà ní PDP. Àwọn míì bẹ tó yẹ pé Afẹ́nifẹ́re ni wọ́n wà ní Labour. A sì lè sọ pé wọn gbọ́dọ̀ sẹ́gbẹ́ tó bá wù, because òfin Nàìjíríà ń fi àyè gba ẹnikẹ́ni láti ṣe ẹgbẹ́ tó bá wù. A sì lè lé wọn nínú ilé torí ọmọ inú ilé ni wọ́n, ọmọ Yorùbá làwọn náà.
Wọ́n ṣe àtìlẹ́yìn tó lóòrùn Afẹ́nifẹ́re. Tá a bá wá fi sùúrù, ìyẹn lè dá ìyapa lẹ̀. Afẹ́nifẹ́re agboolé ní ọmọ Olúgbọ́n lè wà bẹ́ẹ̀, ọmọ Àrẹ̀sà lè wà bẹ́ẹ̀. A lè lé ẹ̀fọ́ òkú lẹ́kọ̀ọ́ láwùjọ. A gbọ́dọ̀ rán ẹgbẹ́ yìí kó fi jẹ́ pé whatever political persuasion tẹnikẹ́ni ìbáàdì, a gbọ́dọ̀ protect wọn, a gbọ́dọ̀ gbọ́ nǹkan táwọn náà fẹ́. Tábà lọ ṣe bí bàbá Fáróbí ṣe sọ lẹ́ẹ̀kan, tá a kó sí yàrá tá a tilẹ̀, a lè mọ nǹkan tó ṣẹlẹ̀ l'expressway o. Ó ṣe pàtàkì láti make sure pé alọ́kàn tó gbòòrò tó sì sípayá, reorganized. Kò sí ibi tá a lè dé, kò sí ìlọsíwájú kankan tá a lè ṣe tó bá ṣe pé ìgbé ẹrú, ìgbé ayé ẹrú sí ọ̀gá tá à ń gbé náà la tún tẹ̀síwájú ní. Nǹkan kejì, eléyìí sì ṣe pàtàkì fún àwọn tó jẹ́ ọ̀gá wa ní national level, ó sì ṣe pàtàkì báwa tá a wà nípìnlẹ̀ Ọ̀yọ́ pé decision making wa láti ìsàlẹ̀ lọ sókè ní kó máa jẹ́. Dr. Adetunji is one of the most successful chairmen of Afenifere nationally. Díẹ̀ tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé ó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ẹ̀kọ́, wọ́n ní mọ̀, wọ́n ní experience. He has been commissioner about three times. Ẹni tó yẹ. Òòṣà téèyàn bá ń ṣe tí ọba fi fún méke, òòṣà ni ó parun. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe ní national, kí wọ́n jẹ́ kí àwọn tó jẹ́ ọ̀gá tiwa ní state kí wọ́n máa mọ̀. Èyí táwa náà bá ń ṣe ní state, ká má fi parọ́ fún àwọn tó bá wà ní local government. Ká make sure pé lọ́jọ́ iwájú àwọn tí ó tẹ̀lé àwọn àṣẹ bàbá Awólọ́wọ̀ wà láyé mọ́, bàbá Awólọ́wọ̀ ò sí láyé mọ́, ṣùgbọ́n àwọn èèyàn tí tó sọ tó ṣe tó sì ṣe ju wọn, wọ́n lè continue. Sára yẹn yé wa. So there must be a means of regenerating leadership so that nǹkan tí wọ́n ṣe láti 1950 ayé àwa tá a ń bọ̀ lẹ́yìn. Ní ìjẹta ní Italy náà.
Tó dẹ̀ wù mí lórí torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi ìtẹ̀wò yìí, àìfẹ́ bẹ̀rẹ̀ Afẹ́nifẹ́re lọ́yọ̀ọ́ State. Bí mo ṣe wá rí àwọn èèyàn tó wá wá tẹ́lẹ̀ yìí, ó wá fún mi ní ìdánilójú pé nǹkan ń dùn àwọn ọmọ yìí. Nígbà tá a bẹ̀rẹ̀ kúrò bí lónìí, Ọlọ́run fún wa ní ọ̀nà tá ó fi ṣiṣẹ́ tí orílẹ̀-èdè Yorùbá tó yẹ pé Ọlọ́run ti dá ní aṣíwájú láti bẹ̀rẹ̀, ipò aṣíwájú rẹ̀ àlẹ́ ní kúrò mẹ́. Mo rò pé gbogbo Yorùbá ní anthem Ọ̀yọ́ yẹn ń bá wí. Ọ̀yọ́ náà gbogbo sí Ọ̀yọ́ nìkan, gbogbo Yorùbá, àtàwọn tó wà nílẹ̀ Káàró Òjìrè, àtàwọn tó wà ní Ẹdó, àtàwọn tó wà ní Delta, àtàwọn tó wà ní Kogi, àtàwọn tó wà ní Kwara, àtàwọn tó wà ní ẹ̀yìn odi, àwọn Yorùbá kan wà, àwọn kan wà ní Benin Republic, àwọn kan wà ní gbogbo àgbáyé káàkiri. Aṣíwájú ọ̀nà ṣe àrùn padà sẹ́yìn. Màá kọ́kọ́ kà nǹkan tó fẹ́ kà ní òyìnbó fún nǹkan méjì torí àwọn oníròyìn wa tó wà níbí, wọ́n má lọ sọ nǹkan tí mo fẹ́ sọ. Ọ̀tọ́ bá gbọ́ nǹkan tí mo fi kára mi sọ lóyìnbó, ọ̀n tó bá máa translate ẹ̀, wọ́n ní translate ẹ̀ sí nǹkan ìgbà wa sọ tó máa wá sọ díẹ̀ ẹ̀kọ́ fún wa ní àsìkò díẹ̀ pọ̀. I'm delighted to welcome you, great sons and daughters of Oduduwa, and our eminent well-wishers to this historic event of today. Our country, Nigeria, and the Yoruba nation is passing through perilous times. The Yoruba nation, as it were, is under siege by obvious invasion of banditry, kidnapping, raping of our innocent women, and invasion of our farmlands by Fulanis and others under a government that is obviously pursuing an ethnic agenda of invasion and conquering Nigeria and subjecting other ethnic groups and putting them under their imperial subjugation.
This current Buhari government is showing lack of will and an obvious ethnic agenda to tackle the sinister state of insecurity in the country. Farmers are being attacked, maimed and killed by Fulani herdsmen. And even after being arrested and handed over to the security agents, they are released by orders of the power above to continue their nefarious activities. Our farms are now deserted by innocent farmers out of fear of attacks, of kidnapping, and thus fueling food insecurity in the land. The event of today is to galvanize the Yoruba people to a fresh consciousness to resist the injustice, subjugation, and an obvious ethnic agenda of subjugation. The Afenifere, founded by a great son of Oduduwa land, late Chief Obafemi Awolowo, the former premier of Western Nigeria, a great nationalist and a social welfare ideologue, and currently under the leadership of Chief Ayo Adebanjo, a great and committed Awoist, is greatly disturbed by the current unsavory state of our nation. We members of Afenifere Oyo are perturbed by the current state of our nation, Nigeria, and are determined to ignite the fire of social welfareism by mobilizing our people to a new consciousness of nationalistic intent to change Nigeria to a status where all ethnic groups in Nigeria will live together in harmony, safety, and propel the economic and social development of our nation, working with other Yoruba groups to prevent extermination of our race. We Afenifere of Oyo are committed to the declaration of the Yoruba Summit of 2017, held at Adamasingba Stadium, Ibadan, where the Yoruba people declared that they want a restructured Nigeria under a true federal constitution, and where the federating units will have a control over their resources and grow their economy for the betterment of their region and of the country, living in harmony with other ethnic groups within their territory in freedom and safety. Our dear Oduduwa people, the great Oduduwa, I heartily welcome you all to this historic occasion, hoping that this occasion will lead to mobilization of our youth and people to build a truly egalitarian Nigeria where justice and peace will reign. We Afenifere Oyo are propagating a socio-cultural group to be a conscience of Yoruba group all over the world. Our task requires commitment, dedication, sacrifice. We should not approach the task through monetary inducement, but sacrifice and commitment in time, money, and energy. God help us. Once again, I welcome you and wish you láti rí wa níbí lónìí. Àwa ọmọ Odùduwà rere, àwa ọmọ Odùduwà gidi, àti àwa tá à ń fẹ́ràn ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá. Tá a bá wo tó ń lọ nísìnyí, wàhálà pọ̀ Nàìjíríà nísìnyí. Ìpànìyàn, ìjínigbé, ìléni kúrò níbi oko táyé iṣẹ́ wa, àti àwọn ṣẹ́gbọ́n àti àwọn Fúlàní darandaran tó ń jẹ́ káwọn àgbẹ̀ wa kan dúró nínú oko wọn mọ́. Ó tún wá ṣe wá láàánú pé nígbà tí wọ́n bá tẹ̀ tó wá tún mú àwọn tó ń dà wọ́n láàmú yìí, tó ń bá mú wọn lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró, wọ́n á sọ pé order from above, wọ́n á release àtẹni tó ti pààyàn, àtẹni tó ti ṣèyàn léṣe, àtẹni tó ti ba oko olóko jẹ́. Tá bá wo inú Bíbélì pàápàá, mo rántí dájú òkú rántí chapter yẹn rántí ní ọ̀dọ̀ àwọn Júù gbà yẹn, ẹnikẹ́ni tó bá lọ fi ẹranko jẹ oko ènìyàn yóò sanwó gbogbo nǹkan tí ẹran yẹn bá bàjẹ́ ńbẹ̀, wọ́n dẹ̀ tó dá ní ẹjọ́ mi. Bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn, Ọlọ́run ló fún àwọn Júù ní bí wọ́n ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ní orílẹ̀-èdè Nàìjíríà sáré pé gbogbo nǹkan ti bàjẹ́, ọrọ̀ ajé ti lọlẹ̀, àwọn nǹkan oko náà kò sí ní ìgboro mọ́, ebi ti pọ̀, oúnjẹ ti wọ́n jù, nítorí pé a ní ìjọba tó jẹ́ olórí àwọn Fúlàní tó ń dà wá láàmú. Olúwa gbà wá lọ́wọ́. Wọ́n á fẹ́ pè wá níjà torí pé àwa tí Afẹ́nifẹ́re Ọ̀yọ́ la pè yìí.
Àwa náà jẹ́ ara Afẹ́nifẹ́re National, ṣùgbọ́n ní ti Ọ̀yọ́, àwa ní nǹkan tí àwa mú ní kókó àti ní àkókò, torí pé àwa fẹ́ kí Yorùbá kó wà ní òmìnira pátápátá. Gẹ́gẹ́ bá a ṣe ń ṣe ní 1952 to 1960, tí ó kálukú tó ń ṣe ìjọba tiwọn, tó ń ní agbára lórí nǹkan ìní wọn láti jẹ́ kí ọ̀dọ́ wọn máa ní ìdàgbàsókè tó là ń fẹ́, tó ń pè ní kán restructure Nigeria back to 1960 constitution. Ohun táwa gbé dání nìyẹn, Olúwa dẹ̀ ràn wá lọ́wọ́.
The author of federalism, who is a professor like all of you, K.C. Wheare, said federalism is a coordinating relationship between the center and the federating unit. Kí là ń sọ? Pé nǹkan tá a nílò Nàìjíríà ni pé lọ́nà méjì ni wá. A ní àkójọpọ̀ kan tá a pè l'Àbújá ń sìn. A tún ní àwa tá a dá Àbújá sílẹ̀. Torí Àbújá kọ́ ló dá wa sílẹ̀. Kí Nàìjíríà tó wà ní Yorùbá ti wà. Ìgbó ọ̀nà rẹ̀ ni ọdún bàbá. Nígbà tí wọ́n bí bàbá mi, kò sí nǹkan tí ń jẹ́ Nàìjíríà. Má ṣe wàá sọ pé ìgbà tó bí bàbá bàbá mi. Ṣùgbọ́n nǹkan jẹ́ Ìgbómìnà nígbà tó bí bàbá mi. Nàìjíríà bá bàbá mi, èmi bá Nàìjíríà. Wọn ò bí mi, wọn ò bí wa Nàìjíríà, wọ́n bí wa ní Yorùbá. Wọ́n bí àwọn kan ní Ìgbò, wọ́n bí àwọn kan ní Haúsá, wọ́n bí àwọn kan ní Nupe, wọ́n bí àwọn kan ní Ìjọ, wọ́n bí àwọn kan ní Anga, wọ́n bí àwọn kan ní Bíobíò. By 55, he started the Pilgrim Welfare Board. Western Region was the first to arrange for the Muslim pilgrims in Saudi Arabia. Years after, federal government. Then he thought he needed decent housing for the civil servant. Created the housing estate, first housing estate in the whole of Africa. Then he built a secretariat. Then Enugu said, ah, they too should have secretariat. If they try to build some red block. It took time. Northern Nigeria also started their secretariat. After some time, federal government started his own secretariat. Somebody started. Then he said he wanted television. First in Africa. The year after that, Enugu started, called it second to none. Carry the second to none when somebody something has been existing for one year. But you copy it. 1962, not copy. The year after that, federal government copy. Somebody is thinking. Ẹnìkan ronú solution sí ìṣòro. Ẹni ò sì bínú, ẹ bá copy o. Torí pé ìlọsíwájú gbogbo wa ni. Started free education in 1954. This tried to do a free education. It collapsed. They folded it. What I'm trying to establish is this. Pé ọmọ tó ti mọ̀ wípé òun ò bá bàbá lé, ò bá ìyá lé, ebi ò gbọ́dọ̀ pa ọmọ Yorùbá. Ìyẹn ni wípé a gbọ́dọ̀ máa wá solution at all times.
We cannot be content with that there are problems. Problems are created for man to solve. Àti ìlọ́wọ́ àkárí o. Wọ́n ní kìí kan ò ṣẹlẹ̀ láyé káwá lọ sọ solution to our problem. He has spoken. Afenifere Oyo State stands for a restructured Nigeria. And it is important because he also added this. Because one of the difficulties of all of us is that they ask you, what is your restructuring, you don't know it. So this restructuring has become a chameleon. So the color changes with whoever is speaking. We know what we are and we know what we want. Àwọn ọ̀rẹ́ wa lókè ọ̀yà wọ́n sọ fún pé tẹ́ bá fẹ́ fún wọn ní oògùn kan pé kí wọ́n lò. Wọ́n ní wọ́n á béèrè pé tó ṣe ọ́ rí nǹkan ti ṣe á rí. A dẹ̀ ti lo oògùn kan, ó bá wa lára aláàlú oògùn yẹn simple. Àdìgá lọ ra oògùn míì, a ti lo oògùn yìí rí. And that oògùn is called the 1960. You have zone, if you have the state, the state become provinces, no problem. He had division. Ekiti division, Ife division, Kìnìkan division. And then he had local government. So kí ló kí la ní ìgbà yẹn dáa ní? Sẹ́ni ká máa dẹ́rù wá. Because part of the problem tá a máa nílẹ̀ Yorùbá ni pé àjàkà tó gba state, bàbá wa gba this regional thing, kí ló máa happen sí state wa? We have provinces. Kí ni gbogbo wàhálà yìí? Kí ni làrá kókó pẹ̀pẹ̀? We had provinces, àbí bàbá lọ́yà ó mọ̀ yẹn jù mí lọ. We had provinces. So the state can still continue. But what we are saying is that gbogbo nǹkan tá a bá nínú ilẹ̀ ní o, I will take 50% of it. Màá mú 20%, màá fún alábùjá ká lè máa fi mójútó àwọn nǹkan kéékèèké like defence, currency, diplomacy, gbogbo òjú 12 items lọ́nà àwọn. Báwo la ṣe fi ara lára báyìí? Akọ́lé, akọ́ flat mẹ́fà síbẹ̀. Báwo ni flat one ṣe wá ń dí mi lọ́wọ́ ní flat two? Kí ló so wá pọ̀? Gate àti pumping water. Bóyá àtẹ̀jọ́ jọra generator, àtẹ̀jọ́ ń gbálẹ̀ dà ó dànà àti gate man. Ọwọ́ bẹ̀ sí ara sí pé mi ò lè lo 12 by kìíní kan bẹ̀ ní yàrá mi, kí ló kẹ̀ ẹ́ bẹ̀? Ìwé ìmọ̀ lówó mi. I want Nigeria to stay as one, but I want Yoruba to be united. I want it to be integrated. There are things we can do and we must do. A ti sọ wípé ọmọ Oòduà dìde, wọ́n ti kó ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Wọ́n sọ pé ìmọ́lẹ̀ Nàìjíríà. Ẹ̀dá wọ́n ní gbogbo adúláwọ̀. That means all the black race in the world. So what are you doing? There are things that we must do on our own. Sometimes our governors can't got together. And very wisely too.
They said wanted to do Amotekun. That was good. There is Amotekun everywhere in Yoruba land today. There's Amotekun in every Yoruba state today. And that's the kind of thing they see. Ẹ dúró mi, aṣọ Àmọ̀tẹ́kùn, wọ́n rí bẹ́ẹ̀ nǹkan yẹn ẹsẹ̀. What is difficult? Or the Yoruba governors got together and set up a development agenda for Western Nigeria, which they call DAWN. Then they will not put money there. Only two or three states are contributing there. What is the difficulty? What is the difficulty about the Yoruba states starting a light railway? All of them contributing money. Railway linking Ibadan to Akure, Akure to Osogbo, Osogbo, Ondo, and so on and so forth. You don't need 100 coaches, five coaches. So do I can do that for us. There are things we must do to let them know we are serious about the development of ourselves, that we are serious about our unity, we are serious about our cohesion, we are serious about our integration. Yes. It's difficult. Yes, power is a problem in Nigeria. Ǹjẹ́ ká gbogbo ẹ̀ kò náà? Àwọn ológun náà dàn. Go and look at the statistics. 60% of the electricity in Nigeria is consumed by the Southwest. Yes. So why can't our governors get together and do their own power generating while we are waiting for a restructured Nigeria? Is that difficult? Now the northern governors met and said they are going to produce from solar 20,000 megawatts. Why can't? When they wanted to start Fulani in the were boring. Wọ́n jẹ́ ẹ̀ka wọ́n bá Fúlàní ìlú tí wọ́n náà ọ̀dọ̀dá Yorùbá ní.
A gbé iṣẹ́ ńlá lé lọ́wọ́, ẹ̀ ní farapa. A gbé iṣẹ́ ńlá lé lọ́wọ́, Olúwa ó sì tẹ̀ yín síwájú. A gbé iṣẹ́ ńlá lé lọ́wọ́, Olúwa wà pẹ̀lú ìdílé yín. Ìdílé yóò máa dàgbà sí i, yóò máa lọ sókè sí i, àlàáfíà ó máa tó yín, kò ní sí jàmbá. Olúwa wà pẹ̀lú àlàáfíà láti délé o. Accident ò ní jẹ́ epo ti yín o.